أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. يقول سبحانه وتعالى: أقيموا الصلاة وآتوا الزكاة. Adúpẹ́ fọ́lọ́run Ọba, tọrọ kí àti ìgẹ̀ fún Ànábì wa sàlám, kọ́lọ́n bá ní kẹ́kọ́ bá ní gẹ̀wọ̀n àtàn ará ilé ẹgbẹ́ tó dáa tàbí ìgbẹ̀rẹ̀ kọ́ sí àwa náà kan ní inú wọn. Ọlọ́run tá adúpẹ́ fún pé aláṣẹ inú Al-Qur'an kan ní ọ̀pọ̀lọpọ̀ àyè wípé ẹ máa kírun o, ẹ dẹ̀ máa yọ sàká. Ọ̀pá méjèèjì papọ̀ ni. Ànábì wa Muhammad sàlám ó ní man adda zakata malihi, ẹnikẹ́ni tó bá ti yọ zaka owó rẹ̀, ó ní dhahaba anhu sharruhu, gbogbo aburú tí máa bá ní Ọlọ́run ó yọ kúrò fún nínú ìgbésí ayé rẹ̀. Ló jẹ́ pé ọ̀rọ̀ zaka ó ṣe pàtàkì fún mùsùlùmí tọ́lọ́run bá ti pé kó ní kápá láti lè yọ. Ní sọ́ọ̀bù lọ́dún yìí, ẹni tọ́lọ́run bá ti pé kó ní tó tó ₦1,110,000 gẹ́gẹ́ bí gain ẹ̀ for this year, òǹtọ̀n ti wọ zaka. Ibi tá a bọ́rọ̀ dé lánàá lórí misconceptions about zakat, àsìgbọ́ tí ń bẹ lórí ọ̀rọ̀ zakat, a sọ pé ó ti bẹ̀rẹ̀ látàyé Ànábì sàlám, ó ti bẹ̀rẹ̀ látàyé àwọn sọ̀hábà, a sì ń bá yí di òní. Inú ẹ̀ ní àwọn àfáà kan tí ń dìde lẹ́yìn Ànábì sàlám, tá a bọ́rọ̀ ní ọ̀rọ̀ Ibn Hazmi tó ní zaka yíyọ, ẹnìkan ò gbọ́dọ̀ gba ń tànà bí ọgbà pé lórí nǹkan mẹ́jọ tánàbí gbà tó fi kúrò láyé, ilẹ̀ gbogbo ilẹ̀ náà gbọ́dọ̀ gba sàká lé lórí. Kí wọ́n á ní nǹkan náà? Ibi àbọ̀rọ̀ dé nìyẹn. Òun náà ni àwọn góòlù, fàdákà àti idẹ, then camel, ràkúnmí, cow, màálù, sheep and goat, ewúrẹ́ àti àgùntàn, grains, àwọn nǹkan oníhóró bí àgbàdo, bí ìrẹsì, ọkà bàbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wheat, alikama tí wọ́n fi ń ṣe flour and dates, dàbínù. Níta Ànábì sàlám tó gba sàká lé lórí tó fi jáde láyé nìyẹn. So, ó wá kọ̀ wípé òwò, bàbá yẹn ó fagilé òwò ńbẹ̀ wípé kò sí sàká lórí òwò. Abu Hanifa, òun gbà tó dé, ó ní Ibn Hazmi ọlọ́gbàgbé ni wípé àyà kan bẹnu Al-Qur'an Al-Karim, Suratu Baqara, àyà 267, tó ń sọ pé anfiqu min tayyibati ma kasabtum wa mimma akhrajna lakum minal ard. Ó ní ẹ ná sójú ọ̀nà Ọlọ́run Ọba, ẹ má sójú ọ̀nà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, inú iṣẹ́ ọwọ́ yín tẹ́ ń ṣe, gbogbo iṣẹ́ ọwọ́ tó ń kálukú ń ṣe, ń tó bá jáde ń bẹ̀ tó jẹ́ èrè, tó bá ti wọ ní sọ́ọ̀bù, ẹ yọ sàká ń bẹ̀. Ó ní wa mimma akhrajna lakum minal ard, àti nǹkan tí a bá jẹ́ pé al-kharij minal ard, àwọn nǹkan tẹ́ mú jáde nínú ẹ̀ bí mineral resources, gold ni o, diamond ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni o, kìí ṣe gold àti silver nìkan. So ìyẹn bẹ́ẹ̀, bàbá yẹn gbé ìyẹn wá. So látara wá tó mú ayọ̀ pé wa fi amwalihim haqqun lis-sa'ili wal mahrum. Ó ní Ọlọ́run sọ pé gbogbo tí jẹ́ dúkìá pátá iná ni a gbọ́dọ̀ yọ sàká lé lórí. Nígbà tí Imam Ahmad wá dé ń tiẹ̀, òun gba sàká lórí honey. Umar bin Khattab, òun gba sàká lórí horses, àwọn ẹṣin, torí pé níjọ́ náà lọ́hùn tá a bá wọnú Al-Qur'an kan sọ pé ẹṣin yẹn fún nǹkan ọ̀gùn ni àti ọ̀ṣọ́. Ẹ bá fẹ́ joyè, a fẹ́ ṣe wàlímà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí wọ́n ṣe máa ń ṣe ẹṣin, àbẹ́ fẹ́ ṣe race, bí wọ́n ṣe ń jọ nìyẹn. Ó ní ṣùgbọ́n gbòdì pé àwọn èèyàn wọ́n ti rí pé wọ́n fi ń ṣe nǹkan ọ̀gbọ́n, ìlú ti ń dára wọn, wọ́n ń lò bí mọ́tò káàkiri, wọ́n ti à ń sìn. So wọ́n ti ń sìn yẹn, ó ti di nǹkan òwò. Látara bẹ́ẹ̀, ó ti jọ pé zakao. Then wọ́n pé mọ́lù mustafad, àwọn owó téèyàn kàn láǹfààní sí, tó jẹ́ pé owó ẹ dé gìrì báyìí, ó sì change status yẹ láti bí àìní, ó sọ ẹ́ di ẹni tí ó ní. Inú ẹ̀ ní ẹ̀bùn, inú ẹ̀ ní ogún, inú ẹ̀ ní salary, inú ẹ̀ làwọn allowances, furniture allowance èèyàn gẹ́gẹ́ bí governor, gẹ́gẹ́ bí senator, nǹkan ńlá ni. Bẹ́ẹ̀ náà ni pension. So ìyẹn bẹ́ẹ̀. Then tajilu zakat, advance payment of zakat, inú ìrújú ni pé kí a ká lọ́ra, àmì ká tètè gba zakat, àbí ká gba zakat gbàálẹ̀. So sọ̀ká ọdún tí ń bọ̀ ká béèrè fún lọ́dún yìí. Ìyẹn ṣẹlẹ̀ láyé Ànábì wa Musa sallam, tí ó jẹ́ pé àwọn kan yọ, a sì ń fà dòní. Láti ìgbà náà èèyàn ń fà wípé nǹkan ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tánàbí fi sọ pé kọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀ tá a sọ pé bẹ́ẹ̀ náà ni. Bákan náà ló jẹ́ pé tá a bá nínú gbogbo ìmáàmù mẹ́rin, ìmáàmù mẹ́ta fara wọn pé ká gba zaka àgbálẹ̀, Ìmáàmù Málìkì nìkan ni kò fara mọ́. So ẹni tí ó bá ṣe àṣeyọrí níbi iṣẹ́ zaka kò ní fi ara mọ́ mọ́sí àbí kan, gbogbo mọ́sí àbí ní ó máa lò, àbí kó sọ pé ká lo alkitabu wa sunna. Inú ẹni hawalanul haul, wípé ọdún, sàká gbọ́dọ̀ jẹ́ ọdọọdún. Láti ìpìlẹ̀pìlẹ̀ ìyẹn náà ti wà ní misconception. Àwọn sàká kan tó jẹ́ pé ọjọ́ tó bá ti di pé ẹ kórè iná ilẹ̀ tó bá lọ Suratul An'am, Quran 6 verse 141, ń sọ̀rọ̀ nǹkan oko, nǹkan èrè oko ń bẹ̀. Ó ní Kulu min thamari, ẹ jẹ nínú ìtẹ́ bá kórè tamar nígbà tó bá di pé ẹ kórè lọ́dún, wà á tó àkọ́ yọmọ àsọ̀rọ̀, ẹ yọ zakẹ́ lọ́jọ́ tí ẹ bá kórè. Gbogbo àwọn eléyìí jẹ́ nǹkan pátá tó jẹ́ pé a gbọ́dọ̀ mọ̀ wípé a gbọ́dọ̀ fẹ́ ẹ̀kọ́ wa lórí ọ̀rọ̀ zaka, kí Ọlọ́run kó àlè ṣe àṣeyọrí bí àwọn ẹni sáájú ṣe àṣeyọrí. Abẹ́ Ọlọ́run bá sọ́nà tààlà kó gba ìbádà wa lọ́wọ́ gbọ́n tí wọ́n ti ń fi zaka wọn ránṣẹ́ látara pé a béèrè fún advance payment of zakat. Ọlọ́run bá ní san lẹ́san rẹ̀. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum, wa salamu alaikum wa rahmatullahi wa barakatuh.